Ẹ̀yin èèyàn wa, lórí ètò Ṣókànwá lónìí, gọ́ngọ́ sọ akutuku wu. Kódà ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lónìí fẹ́ẹ́ dìjà tán, fẹ́ẹ́ yí ọ̀sẹ̀ síra wọn lórí ètò lónìí ni o, láàrin Dr. Oríyomi Hamzat àti pásítọ̀. Wọ́n jọ mú nǹkan lẹ̀ lónìí ni o. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan lórí ọ̀rọ̀ King Wasiu Ayinde, gbajúgbajà olórin Fuji tó lóun nífẹ̀ẹ́ sí orí àpèrè ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú? Ẹ wo, gọ́ngọ́ sọ lónìí, kí wá ṣe ọ̀rọ̀ Wasiu Ayinde ló fẹ́ fa wàhálà láàrin Alhaji Oríyomi Hamzat àti pásítọ̀ o. Ẹ máa mọ ohun tó fa wàhálà tẹ́ ẹ bá ń wo fọ́nrán yìí síwájú. Ṣé ẹ mọ̀ pé lánàá òde òní ni wọ́n fi ẹnìkan ní kábíyèsí ọba Ọọ̀ni of Ifẹ̀ ló fi ẹnìkan jẹ́ oyè àrólé Oòduà, bẹ́ẹ̀ ni nílùú Ọ̀ṣun State níbẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn gangan, ọ̀rọ̀ ìfinijoyè yẹn gangan, inú ẹ̀ ni awuyewuye tó ṣẹlẹ̀ yìí ti wá, inú ẹ̀ ni ọ̀rọ̀ ìjà yìí ti fẹ́ wáyé. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lónìí tó fẹ́ fa awuyewuye, tó fẹ́ fa họ́hùn họ́hùn láàrin pásítọ̀ àti Dr. Oríyomi Hamzat.
Ní Ìjẹ̀bú, ẹ mọ̀ pé Awùjalẹ̀ àbáwùjalẹ̀?
Awùjalẹ̀.
Awùjalẹ̀. Wọ́n ti wàjà ń jò ní, wọ́n wá fẹ́ jẹ̀mí.
Wọ́n ti
King Dr. Wasiu Ayinde Marshal nínú àwọn tó
tí wọ́n fẹ́ dá plane dúró ń gbà yẹn báyìí.
Ẹ tó fẹ́ dá plane.
Wọ́n dúró tán fẹ́ fọwọ́ dá plane dúró tí plane fẹ́ bẹ́ lórí níta yẹn.
Lẹ́tà wọn ní declaration of interest as Awùjalẹ̀ of Ijebu land. Àwọn náà fẹ́ jẹ ọba yẹn, wọ́n fẹ́ jọba. So àwọn èèyàn wá ń pé, "Ah, ó ga òkìní kan." Kálukú sà ń sọ̀rọ̀, kí ló dé? Wọ́n ní right sí nìyẹn.
Nǹkan bá belong to that family.
Ah, bóyá wọ́n belong sí nìyẹn.
ti ní kán trace family yẹn fọ́fọ́ fada wọn kán prove ẹ̀.
Àwọn Awùjalẹ̀, àwọn ọmọọba, àwọn ìdílé tí ìjọba bá ní kí ló ṣẹlẹ̀, ẹ wá bá wa bí King Wasiu Ayinde Marshal kí wọ́n fi hàn wá kí ni Ìran wọn ti kan ọba.
ìran wọn.
Wọ́n wá ń kìlọ̀ pé
Àwọn òfàjèjì o.
Once ẹ mọ tún nǹkan gan, èmi ò mọ, mo fẹ́ kà lè bò ní.
N tán kọ náà, we don't want strangers.
Once against strangers. So I don't understand, olórí ọmọọba ṣe di stranger.
Kò ń ṣe pé stranger bẹ́ẹ̀ tán sọ ní pé ẹni tó bá fẹ́ show interest kọ́kọ́ gba fọ́ọ̀mù. Nínú fọ́ọ̀mù yẹn ló ti wá fill ìran rẹ̀, bí ìran rẹ̀ ti tan mọ́ family tí oyè kan, yóò sọ ìran karùn-ún sẹ́yìn ni yóò wà list ẹ̀. Ṣe pé kápẹ́ntàn ti mọ̀ ní wọ́n ní kó ṣe mọ́ trace ìran ìran ìran, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ oyè pátápátá fẹ́ joyè, wọ́n kọ́kọ́ trace ìran wọn kán tó gba form of kíní kan interest táwọn ń sọ ohun eléyìí. Wọ́n kọ́kọ́ lẹ́tà ni wọ́n wà gba fọ́ọ̀mù náà sọ fáwọn èèyàn pé ẹ wá o, ẹ má jàjèjì ó wọ àárín wa o, ẹ má jàjèjì ó jẹ kíní ìlẹ́bí wa o, ẹ ẹlẹ́bí mọ ẹbí rẹ o. But King Kwam One náà sọ pé family yẹn làwọn náà belong sí. Ṣe mọ̀, wọ́n á trace ẹ̀, wọ́n trace ẹ̀, wọ́n ti ní kán trace ẹ̀. Àwọn náà wàá sọ daddy, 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 daddy mi ẹni báyìí ni, bàbá bàbá ìyá ìyá bàbá mi ẹni báyìí ni, ẹ̀yà ìyá ìyá bàbá mi Àbúrò bàbá bàbá mi Kó tó wá kan bàbá mi gangan, ẹni báyìí ni, èmi wá lọmọ bàbá mi nílé kíní kan ní kan ní kan ní wọ́n bí wa.
ẹni báyìí ni. ẹni báyìí ni.
Ìgbà tá a kọ́kọ́ ní tán bàbá bàbá mi délé ayé, ibi báyìí ni wọ́n wà. Wọ́n ní kan trace ẹ̀ bẹ́yẹn ṣètìgẹ́tẹ̀. Àwọn náà dẹ̀ mọ̀ tán, wọ́n mọ̀ tán. Ṣé bọ́ wọ́n máa ní kíní kan, bí wọ́n ti mọ̀ pòwe àròbá ní bàbá tàbí nǹkan, wọ́n ní àròbá ní bàbá tán. Èmi wá rí i pé mo wá béèrè lọ́wọ́ àgbàlagbà kan wípé kílẹ̀tẹ̀ sọ pé Àròbá ní bàbá tán.
àrọ́bá mi bá tán.
Wọ́n ní sẹ́ mi mọ̀ pé ìtàn a máa lọ gerege ńgbà mi, ṣùgbọ́n àròbá a máa nírọ́nú àti àpọ̀pọ̀. Àwọn pé wọ́n ní àròbá tí mò ń wò yìí, ó lágbára gan o, ó lè dorí ìtẹ̀kodò ọ̀gbọ́n mi.
Òdodo lẹ sọ.
Wọ́n sọ tó sọ fún mi nù. Èmi wá ní béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kílẹ̀tà àròbá burú ju ìtàn gangan ló ń tọ́mọ̀ bàbá tàn.
Yọ bá rọ̀bá.
Yọ àròbá sì bàbá tàn.
Ẹ̀mí orin tó lọ lẹ́ẹ̀kan ti dé.
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa.
Ẹ̀mí orin yẹn ti dé.
Àwọn apàdà sígbà tá a fẹ́ kí orin ẹ̀kẹ́ jáde.
Ọ̀tọ̀ ló ní.
One one.
Ó ní ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ẹ jẹ́ kíyàwó ọ̀nà ọmọ ọkọ.
Ni yóò Ṣé kìí ṣe pé ìyàwó ti fẹ́ na ọmọ kan jẹ̀bú báyìí?
sọ̀rọ̀ rẹ̀.
No, the man has a right to contest. Wọ́n ti open ẹ̀. Wọ́n kàn ní kó kálukú kan trace genealogy wọn.
Kò sí Kò sí ní tó kò sí ní tó burú gbà.
Ẹ̀yin tẹ́ ń ṣètò oyè Ìjẹ̀bú, ẹ mọ̀ expect lẹ́tà mi.
Oyè Ìjẹ̀bú.
Ṣe àmì pé ní ẹbu tó wà níjẹ̀bú Òde, àwọn daddy yìí náà kọ́ ṣe bú bẹ́ẹ̀.
Ní ẹ̀bú.
Bẹ́ẹ̀ ni náà.
Ṣe pé tá a bá wú ibẹ̀, á rí kòkò ìkòkò níbẹ̀.
Ìkòkò wà mẹ́.
Tó fi sọ pé ẹ̀yin lẹ ṣe bú bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́sẹ̀ bú.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lè ti sáré lọ rí mọ́bẹ̀ o.
Ẹ sá. Ẹ mọ̀ ṣé wọn tí mú lẹ́tà mi gan dé Jẹ̀bú ni? Èmi náà wà entitled láti jẹ.
Ẹ sọ Jẹ̀bú.
Àwùjalẹ̀.
Ẹ sọ Jẹ̀bú rẹ wà, ẹ sọ Jẹ̀bú kápẹ́ tó tán.
Àwùjalẹ̀. Ẹrẹ́wà náà lẹ ti sọ.
Ẹ jẹ́ ọjà Àwùjalẹ̀ yóò wọ̀ ní sòjẹ́.
Gbogbo Gbogbo tí mo mọ̀ ọ́ sọ, tí mo mọ̀ ọ́ kọ, tí mo mọ̀ ọ́, tí mo lè sọ nípa Ìjẹ̀bú Òjú, mo fọ́ mo fọ́ náà lọ.
Ẹ̀rọ só.
Ìjẹ̀bú máa ń fọ́ ni.
Ẹ̀rọ tọ́ ni ọmọ jẹ́ ọmọ bẹ̀ ní.
Ó pọ̀. Ṣẹ́gun mo lè jó yẹn bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀ ní tábà ní ẹgbẹ́ gbábẹ́ ti wẹ̀ ah.
Ìgbà.
Ẹ ọmọ ní ọmọ tí ì bá ṣe kinní kan igbá ẹrù kéèyàn kan rú ọjà lásán.
Rárá o. Èmi Àyìndé orí ọ̀rẹ́ ru orí lórí àtẹ. Ìwé ẹyọ kan tí mo ní náà ní pé lè gbé gbá.
Àwọn ìlú kan ní tọ́ba ti rán ọmọ àlè kan ní kinní kan, wọ́n lọ jù nú omi tájú ju ọmọ nú omi báyìí, tí wọ́n yẹ kó ọmọ àlè ní yóò rì ní.
Tí bá sọ máa
Yóò lè fò ni. Wọn ìtọ́sẹ̀ ṣe kẹ́ lọ ẹ lọ ṣe genealogy nǹkan kan yẹn.
DNA.
Ìgbà ni ẹ bá fẹ́ ṣe kí wọ́n kàn rú ọjà pé gbogbo ẹ̀yin ọmọ olóyè ẹ wà rúgbà. Wọ́n á sọ fún ẹ pé ẹni tí ẹ bá ti ṣe ọmọ ìran yìí o, ẹbí yìí o, tó bá ti rúgbà yìí, odò ní ìrù lọmọ títún.
Ìfà ẹ̀kọ́ èdè la lò.
Ìfà dọ́là, ìfà dọ́là, wàhálà, ìfà dọ́là ló dájú sí.
Ìfàdọ́là.
Ah, tó bá ṣe báyìí dọ́là ni, tó bá ṣe báyìí dọ́là ni. Ìfà dọ́là ìríran rò tọ́.
Ẹ mọ̀ pé pépà tí wọ́n fi ṣe dọ́là yẹn thick.
Ó ti kìkì sí ìrún ìrún.
Kò lè rọ̀ kan.
Ìfà dọ́là ìríran lọ títí, àròbá ní ìfà dọ́là.
Àròbá.
Àwọn tó ń béèrè lọ́wọ́ kan wà pé kó ṣàlàyé ìbéèrè tó dá wọn béèrè.
Ah, no, it's the right thing.
Nǹkan tí wọ́n dá wọn Bẹ́ẹ̀ ni.
Because wọ́n fẹ́ leave it open. Wọ́n fẹ́ leave anybody out.
Ló fi dáa kéèyàn mọ̀ tán ní tó ti wá, torí nǹkan tí wọ́n náwó sí ipò tó ga jù ní Ìjẹ̀bú ni Àwùjalẹ̀. Tí wọ́n bá sì fẹ́ dérí ipò yẹ, ọpọlọ lè júwe ara ẹ̀ délédélé pẹ̀sì sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ò bá lè júwe ara rẹ̀ délédélé kò tọ́ láti máa kó mọ́ nàgà.
Ìjúwe ara nìkan kọ́ o. If you want to look at the antecedent ti Àwùjalẹ̀, ẹ̀ ń bá fẹ́ wọ bàtà Àwùjalẹ̀ tó lọ, yóò jẹ́ ẹni tó ní òótọ́, ẹni tó ní wà ire, ẹni tó ní wà pẹ̀lẹ́, ẹni tó ní ìṣoore, ẹni tó ní ìrẹ̀lẹ̀, ẹni tó ní ṣé mo kà lọ ni, because Àwùjalẹ̀ epitomizes all this.
Àwùjalẹ̀. Ẹni tó ní ìrẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni.
I'm telling you. So Awùjalẹ̀ has created, ìgbà tí ayé wọn kan gbowó lọ́wọ́ Abacha, this is the man that stood against Abacha regime. Ìpè look Bẹ́ẹ̀ ni pé
Àwùjalẹ̀ àbí?
Àwùjalẹ̀, bẹ́ẹ̀ ni.
owó kọ́ ló fẹ́ wọ̀ mí lórí and you cannot intimidate me. Awùjalẹ̀ is a fearless king.
Kò bẹ̀rù o, wọn ò sójo o.
The kingdom of Awùjalẹ̀ àti ẹni tó wà ní diaspora, ẹni tó wà ní kíni, àwọn tó wà múnú gan, wọ́n máa wá sójúde ọba nítorí pé the personality of Awùjalẹ̀ commands a lot of respect and gives àwọn ọmọ Ìjẹ̀bú an identity, a single identity. Ẹni tí ó jẹ́ Awùjalẹ̀ ń ṣe ẹni tí ó divide wọn.
Kì í ṣe tí ó pín wọn.
Kò ṣe tó máa wà misinformed, kò ṣe tí ó dé tí ó máa bá gbọ́ àwọn ọba jà.
Àwọn olóyè ìjà ń lù ú.
Tó àwọn tí tó yẹ kó lọ sọmọ kó ṣe gbẹ̀ sí yóò gbọ́ ìtàn gidi.
lọ́sọ̀
Kò ń ṣe pé àwọn tó ti sọ̀tàn bú lẹ́yìn náà wọ́n misinform ẹ̀. And you see, when a king is misinformed, he will destroy the unity that exists in Yoruba land. So misinformation, nǹkan tó máa ń mú wá ọ̀dà. So a king, a monarch must not be informed by àròbá burúkú táwọn tó wà nílẹ̀ bá sọ fún un tó ti ń já bàbá wọn kó má já wọn náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ nípò àgbà lẹ́sàn, ọ̀tọ̀ níwà àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ nípò àgbà, ọ̀tọ̀ níwà àgbà.
Ìwà àgbà sì rèé. Nípò àgbà, ìwà àgbà sì rèé, mo rò pé ó ṣàgbà ipò àgbà.
So àwọn nǹkan tó máa wò ní Àwùjalẹ̀ nìyẹn, because this man, over time, he commands a lot of respect. I give it to he gave Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú kingdom generally, an identity.
The Awùjalẹ̀.
The Àwùjalẹ̀.
The late Awùjalẹ̀.
Abẹ́ẹ̀ ni o.
The late Àwùjalẹ̀, an identity of unity, identity of oneness, identity of cultural realization, cultural renaissance.
Ọba Síkírù Adétọ̀nà.
Tó pé no, you can't describe it.
I give it to that man. Wọ́n celebrate ẹ̀ tó bó ti wùyàn gan, but it was highly celebrated. You can't. So when you now look at ẹ tí wàá gbapò yẹ Kò gbọ́dọ̀ ní stain lára.
Wọ́n á wọnú kò yẹ tí wàá àpò yẹ.
Ó gbọ́dọ̀ dúró tán.
Kò gbọ́dọ̀ lábà wọ́n. It must not have any this kind of shenanigan and
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ lọ bí jẹ́ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lẹ́. Èèyàn kan sọ̀rọ̀ kan, ìmọ̀ bóyá ó lè sọ.
Kí ló wí?
Ó ní in a gathering like this, in a gathering like this, Bí ètò ṣẹlẹ̀ Friday, you can know the next governor of Oyo State in a gathering with Ọ̀kanlọ́mọ Oòduà.
Bí eléyìí tá a wà yìí. like this Maybe I seen some
Bóyá ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ pẹ̀lú Àríṣekọ́lá. Ṣé wọn pé nígbà Àríṣekọ́lá, nígbà ayé wọn, ìdí géètì lẹ́ẹ̀tì mọ next governor. Ìdí tá a bá kí ọdún iléyà tá a bá ṣe, tó bá next sí election àbáwẹ̀, ẹni tí wọ́n bá ti jọ débẹ̀, ẹni tí àwọn èèyàn bá pariwo ń gbà wọn débẹ̀, election pendulum yẹn, ibi tó ń swing lọ nìyẹn. So some people will even go to that Yidi because of
what Arisekola will pronounce or his action and inaction.
Just action and inaction.
Action.
He will not raise anybody's hand up, but wọ́n á ti rí pé ẹni ló súnmọ́ bàbá yìí. But for the love of Arisekola àti impact Arisekola nílùú Ìbàdàn, people will go to where His body language.
he swings to. The Arisekolas of this world are kingmakers. Their word goes a long way beyond the horizon of where they belong. Do you understand? And it's like the Arisekolas of this world are Zions of this world. Ẹ gbọ́ mi, they are like Zions of this world. And I give it to him. I remember àwọn yẹn náà báyìí. Wọn là rántí wọn báyìí nísìn. You understand? Nǹkan tó kálukú bá ṣe, legacies.
Legacy.
Whatever anybody do in life, a máa bá rántí wọn.
Ṣe pé wealth ni legacy sir? Wealth ni legacy.
Wealth in legacy.
Ọ̀rọ̀ kan ni. Ó sì wọ́n fọ̀hún lójú ayé yẹn àti lẹ́yìn yẹn náà, torí ó là ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n wà láyé báyìí, a sì ń feel ẹ̀bẹ̀ kí wọ́n sì wà round, ọ̀dọ́ òun ò sí physically mọ́ pẹ̀lú wa, torí weight of legacy tí wọ́n fi lẹ̀ yẹ, ó sì loud sí i.
Àti lẹ́yìn èèyàn.
Now, àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé event Friday or communicate message, message yẹn wá rè é, àwọn olóye, àwọn tó mọ nǹkan tú nìkan ló lè yí.
Ẹ jẹ́ àfilẹ̀ fún àwọn ọmọ tù.
Ní mo tú lọ.
Ẹ jẹ́ àtún padà sífẹ̀.
Ifẹ̀ òye bí ojoojúmọ́ tí mọ́ wá.
Bàálù tó balẹ̀ nìbàdàn lánàá, kà tó bá dín díẹ̀ 10, ó dà kó tún lé gan. Bẹ́ẹ̀ ní airport Ìbàdàn yìí lánàá, wọ́n sà ń balẹ̀ ni, wọ́n sà ń balẹ̀ ni. Kí ló dé? Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń lọ joyè níbi tí Ọ̀kanlọ́mọ ti joyè.
Bẹ́ẹ̀ ni. Ọ̀kanlọ́mọ. Joyè.
Wọ́n ní Ọọ̀ni ti Ọọ̀nìrìṣà, wọ́n ṣe àjọ̀dún ọdún 10 tí wọ́n di Kábíyèsí.
kábíyèsí.
Wọ́n wá bọ́ sáàrin ìlú, wọ́n wá mú àwọn Ọ̀kùlúùlú, àwọn kò sí ìjọ òkun, wọ́n wá mú wọn.
ọ̀tọ̀kùlú. Àwọn kò ṣẹlẹ̀ rí.
Náà fi wá mú àwọn náà. Ìmọ̀ yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà, yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà.
So oyè Oòduà lájẹ lánàá, kì í tún ṣe lè Yorùbá land torójú Yorùbá land lọ.
Oyè Oòduà ni. Èmi ò mọ̀.
Oòduà dé Brazil, ẹ bó lẹ ti mọ̀.
Yorùbá.
Oòduà dé Brazil, ó dé Cuba.
Yorùbá náà dé Brazil.
Ẹ máa gbọ́ tọ́ bá sọ ilẹ̀ Yorùbá, it consists of the west, south west zone.
Yorùbá náà dé Cuba. Rárá.
Ilẹ̀ Yorùbá nìyẹn.
Rárá.
Ilẹ̀ náà pẹ̀lú Yorùbá land.
Èdè wo ni kí ló fi dá àwọn ti Brazil?
You are not getting it, sir.
Èdè Yorùbá tí wọ́n sọ kọ́ ni.
You are not getting it, sir. You are not getting it, sir.
Èyí ní gbà ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, let me let you know this.
Ẹ mọ̀ ilẹ̀ jẹ́ mọ̀.
Tẹ ẹ bá ní Ìbàdàn land, Ìbàdàn land níbi tó dé, ọmọ Ìbàdàn wà ń bò mí o, Ṣé n get nísìn? Tẹ́ bá sọ pé àwọn ọmọ Olúbàdàn, gbogbo ayé náà wà o. Ẹ get mo sọ sí. Tẹ́ bá sọ pa Oòduà, Oòduà transcends much more than the Yorùbá land. Ìṣẹ̀kiri wà ń bẹ̀, Delta wà ń bẹ̀, Warri wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, Ẹdó wà ń bẹ̀.
Yorùbá wà ń bẹ̀ náà.
Mò ń bọ̀. Yorùbá wà ń bẹ̀, ṣùgbọ́n Oòduà ló transcend gbogbo wọn. Oòduà gẹ́gẹ́ ni. That's not Yorùbá land. You can't call Edo a Yorùbá land.
Ìṣẹ̀kiri.
It's Edo land. You can't call Ìṣẹ̀kiri Yorùbá land.
It's not Oòduà land as well.
It's Ìṣẹ̀kiri land. No, it is a con ṣe ń gbọ́ máa gbọ́. It is àwọn Oòduà wà ń bẹ̀.
Gbọ́. Yorùbá náà wà ń bẹ̀.
Ṣé ń gbọ́ tí mo sọ? Ọmọ Yorùbá wà ń bẹ̀. Àwọn Oòduà dẹ̀ ni wọ́n.
Ọmọ Yorùbá wà ń bẹ̀. Yorùbá ní àwọn Yorùbá wà ní Brazil. Yorùbá Wọ́n wà ní Cuba.
Cuba.
Àwọn kan wà tó yẹ pé wọ́n tún sọ Yorùbá níbẹ̀ tí èso ọmọ Yorùbá.
Wọ́n lè mọ Yorùbá lọ́kọ̀ wọn.
Tó tún sọ Yorùbá tó tún gba culture Yorùbá.
Ẹ̀hẹ́n, Yorùbá ló ní wọ́n o.
Everywhere in the world.
Àwa la ní wọ́n.
Àwọn kan là ní wọ́n. Oòduà nìyẹn. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Yorùbá kárí.
Oòduà.
Ilẹ̀ Yorùbá dé Brazil.
Ṣẹ́gbọ́n, ṣẹ́gbọ́n, ẹ mọ̀ jẹ́ sọ́kọ̀ fún yín tí tẹ́bá Ọlọ́run jẹ́ wà misinformed o.
Àmín.
Àmín o.
Àmín.
Àwọn kan ti wà misinformed tí wọ́n jẹ gbalẹ̀ lórí o.
Ilẹ̀ Yorùbá is everywhere.
Ẹ farabalẹ̀.
Ó dé Brazil. Ó dé Ó débẹ̀.
Ilẹ̀ Yorùbá ò débi kankan. Ọkọ̀ kò dálẹ̀ bá bọ̀rọ̀.
Ilẹ̀ Yorùbá dé Amẹ́ríkà, yes.
Ilẹ̀ Yorùbá ò dé Amẹ́ríkà.
Ọtọ́ jọba l'Amẹ́ríkà.
Ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́.
Ibì kan wà.
Ilẹ̀ Yorùbá ò débẹ̀, ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀. Oòduà dẹ̀ nìyẹn.
Oyè tó jẹ́ ń bẹ̀, oyè Yorùbá ni.
Ẹ farabalẹ̀.
Ọkùnrin kan báyìí tí wọ́n pa ń gbà yẹn, ọba kìnnì kan, Yorùbá ni.
Bóyá náà ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Yorùbá ni.
Ẹ jẹ́ n sòtọ́ fún yín. Ẹdó kìí ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ẹdó ni.
Ilẹ̀ Èdó ni.
Ṣùgbọ́n ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, Oòduà ni.
Yorùbá ni.
Oòduà is the father of all.
Yorùbá ní ilẹ̀ èdè wa bí èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá náà wà.
Ṣé ìgbọ́ wà lè lọ́mọ? Ilẹ̀ Yorùbá kọ́ ó lè tẹ́ bá jẹ́ oyè ilẹ̀ Yorùbá táwọn fún yín láṣẹ ilẹ̀ Yorùbá, ẹ dín ilẹ̀ Yorùbá yín mú.
Gbogbo ilẹ̀ Yorùbá náà ni.
Àwa Oòduà làwa jẹ.
Everywhere. Ilẹ̀ Yorùbá Afaramọ́ Oòduà, afaramọ́ Oòduà.
Oòduà.
Ṣé mi pé-
A sì faramọ́ Yorùbá, ìkẹ́kẹ́ ojú kan lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n jọ tóbi ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ní gbọ́.
Ẹ ṣẹ́rí ẹ the nomenclatures táwọn wò yìí, ṣe ń gbọ́, if it's not properly defined, people will be misinformed. Ṣe get them? And when people are misinformed, olóṣè àwọn kan gbà kan tó jẹ́ pé that misinformation went because wọ́n bá àwọn àròbá tó yẹ kan bá.
Oòduà doesn't refer to land, it's just misrepresented as Israel. The word Yoruba never used for. Ah, I don't understand o. Hausa bo.
Ẹ fọ àwọn yẹn lẹ̀ wọ́n mọ̀ tán. What we are talking about ṣe pé when people are misinformed.
Honourable Speaker.
Yes, so honourable member.
Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí yàtọ̀, mò ń gbọ́.
Ẹ̀hẹ́n, Oòduà, Yorùbá.
Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yàtọ̀ sí Oòduà.
Ẹ máa gbọ́. Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀. Tí n bá fẹ́ mú gan, èyí tó sọ pé Yorùbá is even larger than Oòduà.
Ọmọ Ayọ̀, ayọ̀,
Yes, but tẹ́yìn bá mú bẹ́ẹ̀ yẹn, yes now, ilẹ̀ Yorùbá, èdè Yorùbá kò sédè Oòduà, èdè Yorùbá ló wà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kí ni origin Yorùbá? Who is the father?
Oòduà ni.
Where do we come from? Ọmọ ta ni wá? Ẹ mọ gbọ́ mi ni. So ọmọ Oòduà ni wá tá à ń gbé nílẹ̀ Yorùbá.
Ta ló nílẹ̀ Yorùbá?
Oòduà ló nílẹ̀ Yorùbá.
So why kí ló dé ń pín?
Ẹ gbọ́ mi yóò sọ no mo ń la ni ṣẹ́ni. When you talk about language, you need to understand the semantics of words.
Kò ní semantics kankan.
Yeah, I understand me.
All this you are saying is political.
It's not political.
It's political.
It is It is the use of words.
It is political. It is just you are just dividing indivisible.
Oh my goodness me.
Yorùbá àti Oòduà is the same thing.
Okay, if it's the same thing.
It's the same thing.
It's the same thing. Ọjà mo It's the same thing.
Yes, now. Yorùbá àti Oòduà kankan náà ni wọ́n.
Ṣùgbọ́n èmi o, ọ̀kan lọ́mọ Oòduà lèmi o.
Ọ̀kan lọ́mọ Oòduà is good. Ọ̀kan lọ́mọ Yorùbá is good. Gbogbo ẹ̀ náà, Yorùbá ni wá. Oòduà ni wá.
Aha!
Ṣé
Yes now.
Oòduà ni wá.
Ṣé wọ́n ń sọ Yorùbá ní Cuba?
Eh?
Kò síbi tó yẹ sọ Yorùbá.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀, ṣé wọ́n sọ Oòduà?
No, you are getting it. Ọmọ Oòduà, Yorùbá tẹ́sán bẹ́ẹ̀ is a descendant of Oòduà.
Ooo, kí ẹ náà sọ ń bẹ̀ yẹn?
Is a descendant of Oòduà.
Yorùbá tó ń sọ ń bẹ̀ yẹn.
Ẹ lè ní ilẹ̀ Yorùbá níbẹ̀.
Ẹ máa gbọ́, Ẹ máa gbọ́, Yorùbá tó ń sọ ń bẹ̀ yẹn is a descendant of Oòduà.
Ilẹ̀ Amẹ́ríkà ní. Ilẹ̀ Cuba ní. Oòduà.
Bẹ́ẹ̀ni.
But kí lẹni wọ́n ń sọ ń bẹ̀ yẹn? Yorùbá tó ń sọ. So that means when you are talking of Oòduà, you are talking of Yorùbá.
I'm not contesting I'm not contesting that.
When you are talking of Yorùbá, you are talking of Oòduà. A lè pín, àní pín.
I'm not contest.
Àní pín.
No, ẹ máa gbọ́, I'm not contesting that. But when I'm contesting.
Ṣé ká má pín?
A kí là ń pín?
Ẹ máa gbọ́, a pín o, a lè pín o. What I'm contesting is this. Ṣé n gbọ́, ẹ lè ní Ẹdó ìsìlẹ̀ Ẹdó ilẹ̀ Yorùbá.
Yes, you are right.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀ because they are descendants of Oòduà.
Oòduà.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Ọmọ gbọ́ mi, ọkùnrin.
Ilẹ̀ Ẹdó náà ni.
Máa gbọ́ mi.
Ibi tí wọ́n bá ti.
Ìwọ rí ò lè pé ò lè sọ pé Ìṣẹ̀kírì ilẹ̀ Yorùbá kọ́ ní Ìṣẹ̀kírì torí pé Yorùbá wà ń bẹ̀.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ẹ máa gbọ́, because they are descendants of Oòduà, they were speaking Yorùbá there.
Honourable Speaker, ṣé ẹ rí ibi tá a bá ti lé Oòduà kúrò, àti lé Yorùbá kúrò.
Ọ ò ní ṣìṣe.
Ibi tá a bá ti lé Yorùbá kúrò, àti lé Oòduà kúrò.
Ọgbà. Yóò mọ̀ dá fún ọgbà.
Ìkankan náà ni.
Ṣùgbọ́n ilẹ̀ yàtọ̀ sílẹ̀.
Eh?
You see, you have a jurisdiction. Ẹ jẹ́ n sọ̀tọ̀ fún yín o. Jurisdiction kò oríṣiríṣi o. If I have the jurisdiction of kìnìún kan Yorùbá tí mo ní, you are confined to within the jurisdiction of that Yorùbá land. But if I'm conferred with that Odua, your jurisdiction extends beyond the Yorùbá land.
Èmi ò ṣe rí.
Ẹ máa gbọ́.
Yorùbá àti Oòduà ìmọ̀ nígbà.
Àní mo ti gbọ́ ti yín.
You see, ṣe rí, history wa ó ti ní problem.
History ò ní àwọn tó wọ́n fún problem.
Wọ́n fún ni.
Wọ́n ti fún ó dẹ̀ ti wá ní.
Wọ́n fún problem. Àwọn wà níjó ní.
Àti ẹ máa gbọ́, àti ẹni tí ń joyè Oòduà àti ẹni tí ń joyè Yorùbá.
Ọmọ kan náà ni wọ́n, ọmọ ìyá Àní ìyá kan àsọ bẹ́ẹ̀ pé ìyá kan náà kọ́.
Kankan náà ni wọ́n. Gbogbo ok.
Jurisdiction là ń sọ. Ẹ tó dé tó ní ẹnìkan lè fi hàn kan jọba kínní kan, ẹnìkan lè fi jẹ kínní kan, ṣé ká mọ túlẹ̀ ni?
Jurisdiction No, jurisdiction yẹn gan fa wàhálà o.
Ṣé ẹ fẹ́ ká túlẹ̀ ni? Ẹ̀rọ lè fi wàhálà tẹ́ ẹ̀ bá wà miscon.
No, kò fa wàhálà.
Tẹ́ ẹ̀ bá misinformed.
Tó bá ṣe pé mi náà, tó bá ṣe pé pásítọ̀, tó bá ṣe pé ẹ̀yin náà ni, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ́ ẹ bá wà misinformed tí ẹ kẹ́ jà sílẹ̀ mọ̀ jà sí.
Ẹ irọ́ ni, irọ́ yìí.
Because you are misinformed.
Ìyìn faramọ́.
Because láti ilẹ̀ tẹ́lẹ̀, àwọn bàbá bàbá yín náà, ìjà náà máa jà kí.
Ìyìn faramọ́ tẹ́ sọ. Ìyìn faramọ́.
Because láti ilẹ̀ náà ẹ ló yẹ unity.
Honourable Irọ́ ni, irọ́ ni.
Láti ilẹ̀ náà, èmi ni, èmi ni, èmi ni, èmi ni máa ń ṣe yín.
Irọ́ ni, pásítọ̀.
Láti ilẹ̀ náà, ẹ bí kásá.
Ìyìn faramọ́, ìyìn faramọ́.
Láti máa la gidi kinu.
Ìyìn faramọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹni tí ọba yẹ kó fìyàn jẹ baálé, baálẹ̀, tó bá fìyàn jẹ baálé, ẹni tó yóò fìyàn jẹ baálé, òun náà bínú pé èmi ni wọ́n ní máa fi baálé jẹ o, baálẹ̀ wọ́n ní wọ́n máa fi jẹ o, lọ́ọ́ fi baálẹ̀ jẹ. Tí wọ́n bá ti yanjú ẹ̀ láàrin ara wọn bá kò sí wàhálà, síbí baálẹ̀ ju baálé lọ.
Bẹ́ẹ̀ni, ah, dáadáa.
Ṣẹ́tíkẹ́tẹ̀.
Dáadáa.
Ṣùgbọ́n tẹ́ni wọ́n máa fi baálé jẹ, kọ́ máa fi baálẹ̀ jẹ.
Dáadáa.
Èmi òkè, ẹ máa gbọ́ o, láàrin mi àti yín, ẹ fi pásítọ̀ lẹ́ o. Wọ́n ní kí n bá fẹ́ fi joyè nínú ìlú yìí o, tí n bá fẹ́, èmi ni mo láṣẹ kí n fi baálé jẹ o. Ẹ̀yin láṣẹ kí ẹ fi baálẹ̀ jẹ. Ẹ wá fẹ́ fi Sálàfí joyè, ẹ wá fi jẹ baálé.
Ìta ló ń kọ́ tuntun gbọ́, wọ́n ti kọ́ lè padà sí baálẹ̀.
Ṣé ẹ mọ̀ pé nítorí dájú náà ni kí n sọ pé, "Ah, lágbájá, ẹ̀tọ́ tó ní ni kó o fi jẹ baálẹ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ kí n fi yàn jẹ baálé."
Bẹ́ẹ̀ ni.
Kò dìjà. Ẹ dẹ̀ sọ pé ókè o, Sálàfí, mo fi ọ́ jẹ baálẹ̀, baálẹ̀ kí wọ́n ju baálé lọ o.
Ajá, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gẹ́tẹ̀?
Ó gé Yorùbá.
Ṣẹ́gbẹ́ tó tán bá jẹ́ mọ̀ dàrú, yóò fara mọ́ pé ẹ fi jẹ baálé.
Bẹ́ẹ̀ ni.
Oníwà tún wá ní pé òun ó tún fi jẹ baálẹ̀.
Ah ah.
Ṣé àwọn pé tó bá tún fi jẹ baálẹ̀ yẹn, oyè baálẹ̀ tún ju baálé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò fẹ́ mọ̀ dàrú, kò fẹ́ dàrú, kò fẹ́ sòjòrò.
Ó fẹ́ kàn mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Kò fẹ́ ṣàparùtù.
Ó mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Ọwọ́ ní sọ di baálẹ̀.
Olófin ní ọ̀kan lọ́mọ
Oòduà.
Sọ di baálẹ̀ tó fi jẹ baálé Tó bá yẹ kó tún bá fi jẹ baálé, tó fi jẹ baálẹ̀, ẹ tó yẹ kó fi jẹ baálẹ̀ náà kì í pé wá o, jurisdiction rẹ ni.
Nítorí pé baálẹ̀ lọ.
You see, ẹ máa gbọ́ pastor, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sẹ́ni pé ǹjẹ́ mo sọ̀rọ̀ padà sí.
Ẹ máa gbọ́ pastor.
Láìpẹ́ láì súnmọ́ bí Ẹ ṣe yẹn dáadáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ pastor. Sẹ́rí Yorùbá ní àìjákèrèmọdò lórí òkun ẹni.
Ǹjẹ́ mo ṣe tó padà sí.
Tí mo bá jẹ ọba, tí mo bá jẹ ẹni tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní.
Tọ́ bá ti sọ̀tàn fún yín kẹ́ tó jọba ìpè wò.
No, kò sí tí ń jọba láìsí tán.
Ẹ máa gbọ́ o. Ìtàn oríṣiríṣi o.
Kò sí Kò sí ìta wa lè gbàgbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí ìta lè gbàgbọ́ torí èyí tí ó fẹ́ bọ́ kálukú ni ó sọ.
Tẹ bá tó débẹ̀ kí n bá sọ fún yín pé wá o, n tí àwọn bàbá bàbá wa ṣe rè o, mi sì fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Once
Unity ní kankan o, báyìí báyìí láà ṣe o, báyìí láàrin o, a kì í tẹ ibi tí ẹ̀ka tẹ̀ mọ́lẹ̀ o.
A sì kì í fojú di gbogbo èèyàn.
Honourable Speaker.
Ẹ máa gbọ́, ṣùgbọ́n tí wọ́n débẹ̀, ẹ jẹ́ sọ Jeroboam àti Rehoboam ní Bible.
You are taking side.
I'm not.
Èyí sì ní gbà. Ẹ máa gbọ́.
Jeroboam and Rehoboam. Ẹ mọ̀ tó sọ fún Jeroboam mi.
Èyí ní gbà o.
Bẹ́ẹ̀ni.
Rehoboam tó yẹ kó jẹ́ kínní, wọ́n sọ fún pé ìwọ, àwọn ẹgbẹ́ rẹ̀ ni o, tó bá ti débẹ̀, tá bá níbo ló ṣe, ó sọ pé gbogbo wọn ò ní gbọ́dọ̀ sí wọn lẹ́nu. Ó sọ gbọ́n ọdẹrú, gbogbo wọn ló gbọ́dọ̀ mọ tẹríba fún ọ.
Ní gba gbogbo tẹ̀ ń tún.
Nígbà tí Jeroboam táwọn fẹ́ àwọn àgbàgbà á pè ló bá ní gbogbo yín lóhùn, ó sọ di kinní kan, òun ní kinní kan, bí ò ti jọba nìyẹn tíjọba Solomon tó fi fàyà tó fi pín sí méjì.
Ọ̀fọ̀.
Nítorí misinformation, nítorí ìtàn tí ó yẹ kó gbọ́ ló gbọ́, ìtàn àlàáfíà kò gbọ́.
Ìtàn
No, no.
Ló gbọ́.
I disagree.
Oh yes.
Kò sí ìtàn àlàáfíà. Ẹ má gbọ́, ẹ má gbọ́. Kò sí ìtàn àlàáfíà o.
Ṣé ọmọ kìíní tó mi?
Kò sí ìtàn àlàáfíà.
Ìtàn kí ló wà?
Ìtàn ò ní àlàáfíà, yóò sì tún ní ogun.
Ẹ yóò sì mú
Tó bá jẹ́ real ìtàn, ọmọ àlè lẹ́ni tí wọ́n fi joyè níbì kan tí ó dẹ̀ sọ oyè ẹ̀ di yẹpẹrẹ tí ò gbàdà jẹ́ owúlò mọ́.
Ọmọ àlè náà tó fi joyè o, ṣé ń gbọ́, tó fogun bẹ̀rẹ̀ ayé.
Tó bá jẹ́ pé ẹ máa gbọ́, ọmọ àlè lẹ́ni tí wọ́n fi joyè tó yọ jagun tó kórí bọnú.
Ọmọ àlè lẹ́ni tó yọ wọ́n láàfíà tó sọ dogun.
Ọmọ àlè ni olè tí ọmọ jurisdiction rẹ̀.
Ọmọ àlè lẹ́ni tó fẹ́ encroach jurisdiction.
Ọmọ àlè lẹ́ni tí wọ́n bọ́ jurisdiction rẹ̀ tí ó dákẹ́.
Àmọ̀ fàkínní ìpọ̀ lónìí o.
Àgbà bàbá pásítọ̀ ẹ̀ ṣe dáadáa.
Oríyọmí Hamzat Rahman, ṣé bó jagun gba ambassador of peace ni?
Ẹ jagun ni. Á jagun.
Ajagun.
Á sì ṣẹ́gun.
Àti ṣẹ́gun.
Ṣé àmọ̀ pógun náà ní dá ìlú lẹ̀?
Àwọn tí wọ́n yè yìí jẹ ẹ̀ǹdẹ́ pé èyí ò yè yìí jẹ.
Nítorí sẹ́ẹ̀rí.
Kí ni mo rí?
Ẹ má sọ èdè Yorùbá mọ́. Ẹ má sọ èdè Oòduà.
Èdè Oòduà, sẹ́ǹsì èdè Oòduà. Nígbà tí mo jí lówùúrọ̀ kùtùkùtù.
Èdè Yorùbá nù.
Ẹ máa gbọ́, torí pé mo Oòduà ni mí.
Ẹ sì ṣèdè Yorùbá.
Torí pé mo Oòduà ni mí.
Ẹ sì ṣèdè Yorùbá.
Mo ṣèdè Yorùbá.
Kò ṣe é yà.
Kò ṣe é yà, thank you.
Báà ni wọ́n yà á, à ń sọ̀rọ̀ ilẹ̀, a sì ń sọ̀rọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, à ń sọ̀rọ̀ lineage, a sì ń sọ̀rọ̀ ilẹ̀, à ń sọ̀rọ̀ jurisdiction, a dẹ̀ ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ horizon.
Jurisdiction is very necessary.
Horizon. Very necessary. I contest it.
It's very necessary.
Nobody contest it.
Fine. What you don't realize is this. Olóyè Dọ̀tun.
What I fail to realize, abi?
You don't fail. Olóyè Dọ̀tun Sànúsí. Kò sẹ́ni tí ó ní irú ẹ̀ tí ó fẹ́ ọ̀bọ mọ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àfarabalẹ̀ gbọ́n tí Yomi ọ̀sẹ̀ fẹ́ sọ.
Do you get it?
Kí ni ẹni tó yẹ pé orí ẹ̀ pé jọjọjọ.
Kò sẹ́ni Kò sẹ́ni tí ó ní irú ẹ̀
tí ó fẹ́ jẹ́mọ̀ lọ.
Yes.
Òótọ́ ni o.
Nígbà tí ọba jẹ ọ̀kan lọ́mọ Oòduà, ṣé kò lè jẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá ni?
Ó lè jẹ́ o.
Dáadáa.
So kí àwọn náà mú kán sọ di aṣíwájú.
Ó ti wọnú ara wọn.
Tẹ́yìn bá ti wá fi jẹ oyè tó yẹ kémi ó fi jẹ.
Tí mo rò pé ó yẹ kémi ò fi jẹ.
Tó yẹ ń rò tó yẹ.
Ẹ̀rù.
Tó merit ẹ̀. Tó merit.
Tó merit ẹ̀ lọ́dọ̀ yín.
Yes, na, tó merit lọ́dọ̀ Ní tí mò ń sọ ni pé ó yá, ẹ fi jẹ èyí tí ó merit lọ́dọ̀ tí kémi náà wá fi jẹ èyí tó merit
Òótọ́ ni, òótọ́ ni. lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ tèmi.
Ọmọ wájọ ní.
Bẹ́ẹ̀ ni, àgbájọ wa lọ sì fi sọ̀yà.
Merit.
Ìta ìsọ ní ìsìn ni wípé bó ti jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà yẹn, báwọn náà tún fi aṣíwájú Aṣíwájú ọ̀kan lọ́mọ tún ni aṣíwájú ọ̀kan lọ́mọ
Ìta ìsọ nu. Ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá.
Aṣíwájú ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, ọ̀kan lọ́mọ
Oòduà. Ṣé ẹ rò pé Aláàfin
Ifá wọn sì yẹn fún láwọ́ọ̀dù.
Sá.
Wọn sì yẹn fún láwọ́ọ̀dù. Ẹ pa mí láàárọ̀ yìí o. Ẹ sì lè sùn láàárọ̀ yìí o.
Ó mo like conclusion yẹn, mo like conclusion yẹn jù.
Ẹ ṣe mí léṣe láàárọ̀.
Mo like conclusion yẹn.